Mo fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ́ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ́ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Ẹ kú ojúmọ́ ní gbogbo ibi tí ẹ bá ti láǹfààní láti gbọ́ wa, láti máa wò wá. Ọdẹ ọdún bí àdúrẹ́ bí àtúndúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó mú wa rí ọjọ́ òní láyọ̀ àti àlàáfíà. Èní tí ń ṣe ọjọ́ ìṣẹ́gun, a máa ṣẹ́gun ọ̀tá ilé, a máa ṣẹ́gun ọ̀tá òde láṣẹ ọba mi alábùràbí. Ẹ kú ojúmọ́ lẹ́ẹ̀kan sí, ẹ káàbọ̀ sórí ètò Ojúmọ́ Aláyọ̀ níbi láti máa fún yín ní àwọn ìròyìn yẹn lọ́lọ́kọ̀ òjọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Kẹtì yín má bàdí sí àwọn ìròyìn yẹn tí wọ́n ti bá wá sóde ní ti àárọ̀ òní. Ó dá ọ̀tẹ̀ ló ń jẹ́ ìlú pé ọ kò sẹ́ni tí ò lórúkọ tiẹ̀. Ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ pé dọ́jà ni. Èmi tí ń tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi náà kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Ẹ ti mọ̀ pé ẹyẹ tèmi kì í fapá kọfò lórí ètò Ojúmọ́ Aláyọ̀. Ẹnu ọlọ́fà o láti gbọ́mọta.
Ẹ káàárọ̀, ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́ ọmọ níbikíbi tó bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wà lórí ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ojúmọ́ Aláyọ̀ lètò tó ń dé sétí ìgbọ̀nyín lẹ́nu tó jẹ́ ọjọ́ Ìṣẹ́gun Tuesday nínú ọdún 2025. Orúkọ tèmi ò tí ì yí padà, Yusuf Azeezat náà lórúkọ mi. Ẹ wò, ẹ káàbọ̀ padà, ẹ káàbọ̀ sórí ètò lẹ́ẹ̀kan sí, ẹ máa bá wa kálọ.
Bẹ́ẹ̀ náà ni ẹ máa bá wa ká lọ. Ó dáa, tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí ń rèé tẹ̀ ń láǹfààní láti máa wò wá, láti máa gbọ́ wa níkànnì tá a wà yìí, ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ohun tá a máa ń ṣe lórí ètò Ojúmọ́ Aláyọ̀ ni wípé abala àkọ́kọ́, àkọ́kọ́ fún yín ní àwọn kókó orí ìròyìn yẹn. Abala ẹlẹ́ẹ̀kejì, á lọ sí orí pápá láti lọ fún yín ní àwọn ìròyìn eré ìdárayá, kẹ́yìn náà lè mọ̀ pé ó ń lọ lágbo ti àwọn eléré ìdárayá. Tá a bá wá kúrò níbẹ̀, á lọ sí ojú agbami ètò níbi tá a ti máa fún yín láwọn ìròyìn yẹn lọ́lọ́kọ̀ òjọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ẹ wò ó, láì dènà pẹ̀lú, láì fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ péjọ, ẹ jẹ́ kí n sọ di mímọ̀ fún yín pé lápò ọ̀dọ̀ tèmi, òkèlè àkọ́kùnmi òun ló ní ṣe pẹ̀lú igbákejì ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n mà ti sọ̀rọ̀ wọn ní gbogbo ohun tí ìṣèjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu tí wọ́n ń ṣe òun láti mú ìrọ̀rùn bá gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Nígbà wo ni wọ́n sọ ọ̀rọ̀ yìí di mímọ̀? Ẹ máa láǹfààní láti gbọ́ gbogbo ẹ̀lẹ́kùnrẹ́ ní àárọ̀ òní.
Ẹ wò ó, ẹ má kà mí mọ́rọ̀, ẹ yọ mí kúrò torí kẹ́ ẹ sì yọ mí kúrò nínú fífọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu àti àwọn ẹgbẹ́ òṣèlú ẹ̀. Ta ló sọ báyìí? Kí ló rò tó yẹ sọ báyìí? Ìgbà tó sọ gbogbo ẹ̀ náà lẹ́yìn láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ láàárọ̀ tòní.
Bákan náà, ẹ jẹ́ ń sọ di mímọ̀ fún yín wípé ẹnìkan ló mà ti fi ọ̀rọ̀ kan ránṣẹ́ sí àwọn ènìyàn lórílẹ̀‐èdè Nàìjíríà o. Fẹ́mi Fálànà ní o lórí ọ̀rọ̀ Ọmọyẹlé Sowore. Fẹ́mi Fálànà sọ̀rọ̀ o. Kí ló sọ lórí ohun tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ lásìkò yìí? Ẹ ó láǹfààní láti gbọ́ gbogbo ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́.
Ntọ́wọ́mí Bàṣíkejì ló sọ báyìí pé ìpínlẹ̀ Ọ̀yọ́ ni wọ́n ti ń gbìyànjú láti fi òfin de àwọn olùtajà ojú pópónà torí gbogbo àwọn àjálù ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ yìí ó le gan ni. Ẹni tó sọ, ìdí tó ṣe sọ, gbogbo nǹkan tó rò tó ṣe sọ eléyìí tó ṣe fi léde, gbogbo ẹ̀ náà lẹ́nu àǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ láàárọ̀ òní.
Wọ́n ti sọ di mímọ̀ o wípé ìjọba orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti ṣetán o láti fi ọwọ́ sowọ́pọ̀ pẹ̀lú orílẹ̀-èdè Switzerland lórí ọ̀rọ̀ ètò ajé orílẹ̀-èdè Nàìjíríà náà ní. Ẹnu ta ni ọ̀rọ̀ yìí ti jáde? Àwọn wo ni wọ́n fẹ́ ṣe ìpàdé yìí pọ̀ pẹ̀lú orílẹ̀-èdè Switzerland lórí ọ̀rọ̀ ètò ajé orílẹ̀-èdè Nàìjíríà? Ẹ ó láǹfààní láti gbọ́ gbogbo ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní.
Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu ni wọ́n ti kọ lẹ́tà ìbánikẹ́dùn sí gómìnà kan ní ìpínlẹ̀ Yorùbá. Ta ni ẹni tí wọ́n kọ lẹ́tà sí? Kí nìdí tí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà ṣe kọ lẹ́tà sí? Àti pé kí ni lẹ́tà tó kọ sí ẹni gómìnà yìí, kí ló dá lé lórí? Gbogbo ẹ̀ náà lẹ́ẹ̀ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ láàárọ̀ tòní.
Ẹ yé fi ọwọ́ òṣèlú mú ẹ̀mí àwọn ènìyàn ní ilẹ̀ Yorùbá. Ẹ yé tí ọwọ́ òṣèlú bọ àwọn nǹkan kan ní ilẹ̀ Yorùbá tó bá ti ní ṣe pẹ̀lú ẹ̀mí ọmọ ènìyàn. Àwọn wo ni ó sọ eléyìí di mímọ̀? Ẹ láǹfààní láti mọ ẹni tó sọ eléyìí di mímọ̀ ní ilẹ̀ Yorùbá. Ẹ kú ìkàlẹ̀.
Àwọn ọlọ́pàá lórílẹ̀‐èdè Nàìjíríà ni wọ́n ti rọ àwọn awakọ̀ àti àwọn ọlọ́kadà láti ṣọ́ra fún àwọn ìkọlù tó ń ṣẹlẹ̀, torí àwọn àjálù ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ ní àsìkò tàwa ó le gidi gan. Ìdí tó ṣe sọ lẹ́kùnrẹ́rẹ́, gbogbo ẹ̀ láyànnàná fún yín láàárọ̀ yìí.
Lórí ọ̀rọ̀ K1 The Ultimate Wàsíù Àyìndé ló ń ṣe pẹ̀lú ọ̀rọ̀ rẹ̀ àti àwọn àáfàá ọwọ́ aganu sí ẹ ti rántí àṣà yẹn tó ń lọ ní ìgboro. K1 The Ultimate máa ti sọ di mímọ̀ wípé rárá o, òun ò ní tọrọ àforíjì lọ́wọ́ àwọn àáfàá. Kí ló dé tí K1 ṣe sọ eléyìí tán? Ẹ ó láǹfààní láti gbọ́ gbogbo ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní.
Ẹ wò, kò sí nǹkan kan mi gan manage nítorí sápá ó kárí ilé, ó kárí ko. Owó ilé mi tí ó wà ní ìpínlẹ̀ Kaduna náà lèmi náà fi ń jẹun. Ta ló sọ eléyìí? Kí nìdí tó ṣe sọ? Àwọn ló ń bá wí? Gbogbo ẹ̀ náà lè láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ láàárọ̀ tòní.
Ọba kan ní ilẹ̀ Yorùbá, Ọba Lódó ti Oyè Èkìtì, ó mà ti fi ọ̀rọ̀ kan ránṣẹ́ sí àwọn ọ̀dọ́ ní ilẹ̀ Yorùbá wípé ọ̀rọ̀ tí mò ń bá yín sọ yìí, ọ̀rọ̀ yìí ó mà ṣe pàtàkì fún ọjọ́ iwájú yín. Ọba yìí sọ̀rọ̀ ilẹ̀kùn, ẹ fẹ́ gbọ́ àbí? Ẹ ó láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní ni kò ní dọ̀la. Lórí òfin Ṣàríà kò ṣe Ṣàríà nílẹ̀ Yorùbá, àgbáríjọ àwọn ọmọlẹ́yìn Kristi kánì àti àwọn ẹgbẹ́ Afẹ́nifẹ́re wọ́n mà ti sọ ibi tí ọ̀rọ̀ dé dúró lórí ọ̀rọ̀ Ṣàríà ní ilẹ̀ Yorùbá. Ẹ fẹ́ mọ bí wọ́n ṣe sọ sí àbí? Ẹ wá nǹkan fìdílé amáyọ̀nù ẹ̀ fún yín dáadáa ní àárọ̀ òní ni kò ní dọ̀la. Ẹ jẹ́ ń sọ di mímọ̀ fún yín pé bákan náà lórí ọ̀rọ̀ Afẹ́ Babalọ́lá kò ṣe Afẹ́ Babalọ́lá àti Délé Fárótìmí, àwọn ọ̀rọ̀ kàbìtìkàbìtì kan mà ti jáde lórí ọ̀rọ̀ yìí. Àwọn wo ló sọ̀rọ̀ ńláńlá yìí lẹ́yìn tí ó sọ pé òun ti jáwọ́? Ẹ ó láǹfààní láti gbọ́ gbogbo ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Láì dènà pẹ̀lú láì fẹ́ ọ̀pá pọ̀lọpọ̀lọ péjọ, ẹ jẹ́ ń lọ sí òkè náà, ẹ jẹ́ á lọ sí orí pápá láti lọ fún yín ní ìròyìn eré ìdárayá. Bí a bá dé, káwa tẹnubọ ìròyìn yẹn lẹ́kùnrẹ́rẹ́. Ẹ kú ìkàlẹ̀. Ó yá, ẹ káàbọ̀ padà sórí ètò Ojúmọ́ Aláyọ̀, níbi la ó ti máa fún yín ní àwọn ìròyìn eré ìdárayá gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí ń rèé tẹ̀ ń láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá, ojú ní mímì kì í ṣàìmọ̀ fólókò àfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí, wọ́n á mọ̀ kó dọ́jà ni. Èmi tí ń tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi náà kọ́, Ọlọ́run ọba òkè ni ó ń fún mi ṣe ní gbogbo ìgbà. Ẹ wo, ẹ ti mọ bí mo ṣe máa ń ṣe, ẹsẹ̀ kúkú ni mo ti máa ń gbé lọ sí ilẹ̀ òkèrè. Tá a bá ń sọ̀rọ̀ nípa ti ìròyìn eré ìdárayá, ó wáyé lánàá o, ayẹyẹ ìyíkoto fún ti ìdíje ife ẹ̀yẹ ti ilẹ̀ adúláwọ̀, ìyẹn AFCON ti ọdún 2025. Ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ agbábọ́ọ̀lù fún orílẹ̀-èdè Nàìjíríà, Victor Ikeba, ni ó ti sọ ti mímọ̀ wípé ṣe rí nínú ìsọ̀rí gúrùpù tí wọ́n kó orílẹ̀-èdè Nàìjíríà sí yẹn, a máa jáwé olúborí, torí inú mi dùn wípé wọ́n ṣe bẹ́ẹ̀, wọ́n kún wa síbi tá a ti lè ṣe àṣeyọrí. Ẹ má gbàgbé wípé ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà Super Eagles ni wọ́n ti kó sínú ìsọ̀rí kẹta, Group C, níbi tí wọ́n yóò ti máa kojú ikọ̀ agbábọ́ọ̀lù Tunisia, Uganda, Tanzania, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe ṣe ìyíkoto yẹn ní àná. Ẹ dẹ̀ má gbàgbé wípé orílẹ̀-èdè Morocco ni yóò máa gba àlejò ìdíje èyí tí a mọ̀ sí AFCON ti ọdún 2025. Uganda yìí àti Tanzania, àwọn ni a ti rò wípé a máa rí nǹkan mú lára wọn, gẹ́gẹ́ bí Ìkẹbà ti ṣe sọ di mímọ̀. Ẹ má gbàgbé pé òun náà ti fi ìgbà kan rí pẹ̀lú àwọn ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà ní ọdún 1999 tí wọ́n sì gba AFCON fún wa ní orílẹ̀-èdè Tunisia. Òun ló wá jẹ́ kó jẹ́wọ́ ara rẹ̀ pé ẹ wò ó, tó bá mú kí àwa náà ṣe nígbà náà, orílẹ̀-èdè Nàìjíríà wọ́n tún.
Lè ṣe é ní àsìkò yìí o. Ó ní lótìtọ́ olódodo, ó lè fẹ́ nira nípa ti ìsọ̀rí tí wọ́n kó wa sí, ṣùgbọ́n mo gbàgbọ́ wípé ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà ti wa Super Eagles nínú ìsọ̀rí kẹta sí tí wọ́n kó wọn sí yẹn níbi ìdíje ife ẹ̀yẹ ilẹ̀ adúláwọ̀ AFCON, a máa ṣe kíni, a máa yanyan. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ nípa ti èsì àbájáde ohun tó ní ṣe pẹ̀lú ayẹyẹ ìyíkoto dúró èyí tí wọ́n ṣe lánàá ní orílẹ̀-èdè Morocco. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sọ́dọ̀ abẹ̀ṣẹ́kù bí òjò. Kí ló ń ṣẹlẹ̀ lọ́dọ̀ àwọn boxers? Ẹ wá gbọ́ o, ǹjẹ́ jẹ́ mọ̀ wípé ẹnìkan tó ti jẹ́ abẹ̀ṣẹ́kù bí òjò lọ́wọ́lọ́wọ́ yìí, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Dillian Whyte, ni wọ́n máa ti ń gbéná wojú Anthony Joshua. Ó ní, "Anthony Joshua, ìwé ọlọ́pọ́n ọpọ́n súnkàn o, mo fẹ́ bá ìjà lásìkò yìí." Ó tún ṣèlérí pé èmi ni mo máa fi ẹ̀yìn rẹ̀ tì lágbo àwọn abẹ̀ṣẹ́kù bí òjò, gẹ́gẹ́ bí ó ti ṣe fọnù fún Anthony Joshua. Ẹ má gbàgbé ní pé àwọn méjèèjì ni wọ́n ti láǹfààní láti kojú ara wọn nígbà pípẹ́, ṣùgbọ́n Anthony Joshua ló ṣe àṣeyọrí níbi tí ọ̀rọ̀ wá dédò yìí. Anthony Joshua tí ó sì ń sọ di mímọ̀ pé Tyson Fury ni òun fẹ́ bájà, ẹni tó sì ti fi àdàgbà ètò rọ̀ lágbo àwọn abẹ̀ṣẹ́kù bí òjò. Ẹ wò ó, Dillian Whyte yìí, òun ló ti wá jáde sí gbangba wálíà ní pé ẹ wò ó, ẹ gbàgbé ohun tó ṣẹlẹ̀ sí èmi lọ́wọ́ Anthony Joshua ní ọdún 2023 nínú oṣù kẹjọ. Lọ́wọ́ yìí, mo fẹ́ bá Anthony Joshua jà, gẹ́gẹ́ bí ó ti ṣe lẹ́nu bébébé sí Anthony Joshua. Anthony Joshua dẹ̀ rèé, ìgbàgbọ́ wà pé yóò padà sí agbo àwọn abẹ̀ṣẹ́kù bí òjò nìyẹn nínú ọdún tí a wà yìí, lẹ́yìn tí ó jẹgba lọ́wọ́ Daniel Dubois tí wọ́n fi gba bàtẹ́ ìjà IBF heavyweight champion ní ọwọ́ rẹ̀ nínú oṣù kẹsàn-án ọdún tí ó kọjá. Ṣùgbọ́n lọ́wọ́ yìí, Daniel White ló ti sọ di mímọ̀ pé mo fẹ́ bá ìjà. Ẹni tí ń bá wí náà ní Anthony Joshua, abẹ̀ṣẹ́kù bí òjò, ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ jẹ́ ń kúrò níbẹ̀, ẹ jẹ́ ń tẹ̀síwájú, ẹ jẹ́ ń sọ di mímọ̀ fún yín wípé ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Spain tó gba Euro 2024 fún wọn, akọ́nimọ̀ọ́gbá wọn ìyẹn Luis de la Fuente, òun ló ti sọ di mímọ̀ wípé òun yóò máa fẹ́ iṣẹ́ rẹ̀ lójú sí o nínú ikọ̀ agbábọ́ọ̀lù ti orílẹ̀-èdè Spain, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe fi léde ní àná. Ó wá di ọdún 2028 kí akọ́nimọ̀ọ́gbá yìí kó tó fi inú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Spain sílẹ̀, gẹ́gẹ́ bí ó ti ṣe wáyé nínú àtẹ̀jáde tí àjọ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lórílẹ̀‐èdè Spain, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe kíni, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe fi léde ní àná òde yìí. Wọ́n ti wá sọ di mímọ̀ pé akọ́nimọ̀ọ́gbá yìí, òun ni yóò máa tẹ̀síwájú gẹ́gẹ́ bí akọ́nimọ̀ọ́gbá tuntun èyí tí wọ́n yàn ní ọdún 2022. Ẹ̀rí kọjọ́ ti pẹ́ lórí rẹ̀ ló ti wá di ẹni pé ó fẹ́ fẹ́ iṣẹ́ rẹ̀ lójú sí o nínú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Spain. Ẹ̀dẹ̀ má gbàgbé wípé òun ló gba ife ẹ̀yẹ Euro 2024 fún wọn ní ọdún tí ó kọjá. Ẹ wo gbogbo ẹ̀ gbogbo ẹ̀ pátápátá. Kódà wọ́n ní yóò máa bẹ̀rẹ̀ ìgbáradì fún ìfẹsẹ̀wọnsẹ̀ kò mẹ́sẹ̀ yọ 2026 World Cup qualifier ní ọdún yìí. Ẹ wo ẹ̀yin ọmọ orílẹ̀-èdè Spain, ẹ kú oríire o, wọ́n ti fẹ́ iṣẹ́ rẹ̀ lójú sí o. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ibi tí ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kan ti ń sọ̀rọ̀ sí àwọn ọmọ Chelsea. Ó fẹ́ dàbí ọ̀rọ̀ àmọ̀ràn ni o, ó tún dàbí ọ̀rọ̀ ìdàkejì. Ẹ jẹ́ n sọ mímọ̀ fún yín pé ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tó jẹ́ balógun lórí pápá fún ikọ̀ agbábọ́ọ̀lù Nàìjíríà rèé, ìyẹn John Mikel Obi, òun ló ti rọ ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea wípé ẹ wò ó, àwọn agbábọ́ọ̀lù méjì kan tó wà lọ́dọ̀ yín, ẹ tètè lọ rọ́pò wọn o kí nǹkan tó bàjẹ́ jìnnà. Àwọn agbábọ́ọ̀lù méjì wo ni John Mikel Obi mẹ́nubà? Ó mẹ́nubà Nicolas Jackson àti Robert Sanchez. Ó ní ẹ wò ó, àwọn agbábọ́ọ̀lù méjèèjì yìí, ìbá dára kẹ́ gbìyànjú kẹ́ rọ́pò wọn kó tó di wípé nǹkan kò ní ṣẹnu rẹ fún yín mọ́ o. John Mikel Obi òun ló sọ eléyìí di mímọ̀ lẹ́yìn tí ìyà jẹ ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea lọ́wọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City pẹ̀lú àmì ayò 3-1, gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní ìgbà náà. Eléyìí ló fi wá sọ di mímọ̀ wípé ẹ wò ó, ṣe rí Jackson àti Sanchez yìí, wọn kò dá tó múṣemúṣe, wọn kò ṣe kí ni, kò dá múṣemúṣe tó, ẹ tètè lọ rọ́pò wọn torí wípé tí ẹ bá fi wọ́n lẹ̀ lásìkò yìí sínú ikọ̀ agbábọ́ọ̀lù.
Chelsea, ó ṣeé ṣe o kí àwọn àǹfààní kan tó bá ń bọ́ sí iwájú Chelsea, kí àwọn agbábọ́ọ̀lù yìí má ṣe àmúlò rẹ̀ dáadáa. Ẹ dẹ̀ má gbàgbé wípé ṣáájú ni ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea, ìyẹn Enzo Maresca, ló ti sọ di mímọ̀ wípé lára àwọn agbábọ́ọ̀lù tó máa ń sọ àǹfààní náà ni Nicolas Jackson wà. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí àwọn Chelsea ní àárọ̀ òní. John Mikel Obi ó ti fún Chelsea lámọ̀ràn, ó ní kí wọ́n tètè lọ rọ́pò ta ni, kí wọ́n lọ rọ́pò àwọn agbábọ́ọ̀lù méjì nínú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ ní apá abẹ̀yẹn. Ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ n sọ di mímọ̀ fún yín pé ǹjẹ́ jẹ́ mọ̀ wípé ẹnìkan tó jẹ́ YouTuber tí ó ń gbórí ẹ̀rọ ayélujára ṣiṣẹ́ tirẹ̀, YouTuber lórúkọ rẹ̀ o, ọmọ orílẹ̀-èdè Mexico ní ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Mikel Maquina Dalhama, òun ni ó mà ti bu ẹnu àtẹ́ lu Lionel Messi lórí àwọn àjọyọ̀ kan èyí tí ikọ̀ agbábọ́ọ̀lù Argentina tí wọ́n ṣe sí àwọn ọmọ orílẹ̀-èdè Mexico. Gẹ́gẹ́ bí ẹni yìí ti ṣe sọ mọ̀ pé ìṣẹ̀lẹ̀ yìí òun ló wáyé lásìkò tí ikọ̀ agbábọ́ọ̀lù Inter Miami, tó jẹ́ ti ikọ̀ tí Lionel Messi wà nínú rẹ̀, tí wọ́n kojú ikọ̀ agbábọ́ọ̀lù kan níbi ìfẹsẹ̀wọnsẹ̀ ọlọ́rẹ̀ẹ́sọ̀rẹ́ tó wáyé lọ́jọ́ Àbámẹ́ta tó ó kọjá yìí. Ẹ má gbàgbé wípé ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn ló yọrí sí àmì ayò 2-2, níbi tí a ti rí Lionel Messi èyí tí ó gbá góòlù kan wọlé níbẹ̀, ṣùgbọ́n wọ́n wá ní èsì tí ó bá ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn jáde òun níbi tí wọ́n ti ń ṣe àjọyọ̀ èyí tí kò dùn mọ́ àwọn ọmọ orílẹ̀-èdè Mexico nínú wọn ní, pàápàá jùlọ Messi, ẹni tí ó di ìka mẹ́ta mú sí àwọn ènìyàn tí ń ṣe olólùfẹ́ ikọ̀ agbábọ́ọ̀lù tí wọ́n kojú lọ́jọ́ yìí. Wọ́n ní eléyìí ó jẹ́ ohun tí kò dùn mọ́ àwọn nínú. Wọ́n sọ̀rọ̀ ilẹ̀kùn, wọ́n bu ẹnu àtẹ́ lu Messi wípé irú eléyìí kò yẹ kó máa ti ọ̀dọ̀ rẹ̀ wá, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ ní àná òde yìí. Ẹ wá gbọ́ o. Ǹjẹ́ rántí ẹni tí ń ṣe adarí ayò kan, ẹni tí wọ́n ti ní kó lọ rọ́kúlé, David Coote? Òun ló mà ti sọ di mímọ̀ wípé ẹ wò ó, èmi ti jáde ògè ní mí o, gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ níbi ètò ìfọ̀rọ̀wérọ̀ kan èyí tí ó wáyé ní àná ní orílẹ̀-èdè United Kingdom. Coote yìí, ẹni tí ó ti fi ìgbà kan rí jẹ́ adarí ayò ní ibi ìdíje English Premier League, ni ó ti wá jáde sí gbangba wálíà ní pé ẹ wò, wọ́n ti lè lé mi ní ọdún tí ó kọjá, ṣùgbọ́n àwọn nǹkan kan wà tó jẹ́ pé ẹ kò mọ̀ nípa mi. Òun ló fi wá sọ di mímọ̀ pé èmi bí mo ṣe wà yìí, ń gè ní mí, mo ò sì tijú láti sọ gbogbo eléyìí, gẹ́gẹ́ bó ṣe sọ di mímọ̀, àti wípé ọ̀nà tí òun bá ṣe ìbáṣepọ̀ tirẹ̀ ni ó jẹ́ ọ̀nà tó yà lára tọ̀. Wọ́n ní lẹ́yìn tí fídíò kan tó fi ojú léde ni wá di wípé arákùnrin yìí ni wọ́n fi fi ọwọ́ òsì júwe lé fún níbi ìfẹsẹ̀wọnsẹ̀ kan èyí tó ṣe àṣemáṣe níbẹ̀ ní ọdún tí ó kọjá. Ẹ wò, Kóńtè yìí ló ti sọ di mímọ̀ pé ẹ wò ó, bó ṣe lé mi kúrò níbi ìdíje EPL, mi ò ní tọrọ àforíjì, mi ò ní bẹ̀bẹ̀ fún kankan, ẹ jẹ́ kí wọ́n máa ṣe tó wù wọ́n. Ó tún wá sáde síta, ó tún wá sọ di mímọ̀ pé ẹ wò ó, èmi gangan fúnra lára mi, gay ní òun. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sọ́dọ̀ Victor Osimhen. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé Rio Ferdinand ó ti kọ́kọ́ sọ̀rọ̀ kan o, ó ní ẹ̀rù ń bà òun o, wípé Rio Ferdinand ó ti kọ́kọ́ sọ ọ̀rọ̀ kan ní pé ẹ̀rù ń bà òun o, wípé Amorim ó ṣeéṣe kó ṣe àṣìṣe kan. Ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ ògbóǹtarìgì agbábọ́ọ̀lù nínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United ni ó ti ń fi èròǹgbà rẹ̀ hàn wípé ẹ wò ó, ó yẹ kí ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United, ó yẹ kí wọ́n tètè ṣe kí ni, kó tètè ra àwọn agbábọ́ọ̀lù kan wọlé lásìkò yìí sínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United kó tó pẹ́ jù, kí àǹfààní yìí kó tó ṣe kí ni, kó tó pajúdé. Gẹ́gẹ́ bí Rio Ferdinand ti ṣe sọ di mímọ̀, ó ní lótìtọ́ àti lódodo, awuyewuye ti ń lọ wípé Garnacho, Marcus Rashford, Casemiro àti àwọn agbábọ́ọ̀lù mìíràn ni wọ́n ti ń sọ̀rọ̀ wọn wípé ó ṣeéṣe o kí wọ́n kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United, ṣùgbọ́n lọ́wọ́ yìí, ta ni ikọ̀ agbábọ́ọ̀lù Man U fẹ́ gbé wọlé? Ló fi wá mẹ́nuba ọ̀rọ̀ Victor Osimhen.
Ó ní ẹ wò ó, mo rọ ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United, ẹ lọ ra Victor Osimhen o, ẹ jẹ́ kí ó wọlé sínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United pátápátá. Bí ẹ kò bá gbàgbé, ó ní Victor Osimhen yìí á ṣèrànlọ́wọ́ bíi Rasmus Højlund, Joshua Zirkzee, á ṣèrànlọ́wọ́ fún àwọn agbábọ́ọ̀lù yìí tó bá dé sínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United. Ẹ̀dẹ̀ má gbàgbé ní pé Victor Osimhen ló wà nínú ikọ̀ agbábọ́ọ̀lù Galatasaray lọ́wọ́ yìí pẹ̀lú àdéhùn àyálò láti inú ikọ̀ agbábọ́ọ̀lù Napoli. Ẹ wò ó, Ferdinand ó ti sọ o, ó ní kí ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United kí wọ́n gbìyànjú láti lọ gbé Victor Osimhen torí yóò ṣe ìrànlọ́wọ́ fún wọn nínú ikọ̀ agbábọ́ọ̀lù náà. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ fún ti àárọ̀ òní. Oníyàn ṣe wọn lọ́kà ṣe gbogbo ìtẹ̀fẹ́ bá wa jẹ́ láàárọ̀ òní. Àdúpẹ́ lọ́wọ́ yín, àjọṣe wa ò ní bàjẹ́. Níbi làá rí mọ́ fún ti ìròyìn eré ìdárayá gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ẹ má jẹ́ kí abóòkó lọlé olóró, ìròyìn wà nílẹ̀ lọ́pọ̀ yanturu lórí ọ̀rọ̀ Afẹ́ Babalọ́lá kò ṣe Afẹ́ Babalọ́lá àti Délé Fárótìmí. Àwọn àgbààgbà ti sọ̀rọ̀ lẹ́yìn ọ̀rọ̀ tí Afẹ́ Babalọ́lá sọ lánàá. Ẹ máa láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu tí wọ́n fi ọ̀rọ̀ ìbánikẹ́dùn ránṣẹ́ sí gómìnà kan ní ìpínlẹ̀ kan ní ilẹ̀ Yorùbá, kí ló mú ọ̀rọ̀ ìbánikẹ́dùn yìí wá? Kí ló tún ṣẹlẹ̀ sí àwọn gómìnà wa o? Ẹ láǹfààní láti gbọ́ gbogbo ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní náà ni kò ní dọ̀la. Ọmọyẹlé Sowore tó kọ gbígba onídùúró ara rẹ̀ láti ọ̀dọ̀ iléeṣẹ́ ọlọ́pàá, Fẹ́mi Fálànà ó ti sọ̀rọ̀ o lórí ìgbésẹ̀ yẹn. Ẹ máa láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní náà ni kò ní di ọ̀la. Ẹni tí ń ṣe gbajúgbajà olórin fújì K1 The Ultimate, bàbá ti sọ̀rọ̀ o. Wọ́n ti sọ di mímọ̀ wípé àwọn ní ti àwọn ò ní tọrọ àforíjì lọ́wọ́ àwọn ẹ̀sùn lọ́lọ́kọ̀ òjọ̀kan èyí tí wọ́n fi ń kan àwọn ní pé àwọn ṣẹnu ṣùkùṣùkù sí àwọn àlùfáà. K1 The Ultimate ó ti dúró sórí ọ̀rọ̀ rẹ̀ o, èmi ò ní tọrọ àforíjì. Gbogbo ẹ̀ lẹ́mọ láǹfààní láti gbọ́ láàárọ̀ òní. Ọba tó fi ọ̀rọ̀ yìí ńlá ránṣẹ́ sí àwọn ọ̀dọ́ nílẹ̀ Yorùbá, báwo lọ̀rọ̀ ṣe jẹ́? Gbogbo ẹ̀, ẹ jẹ́ ká lọ sókè lọ́hùn, bá a bá dé káwájọ̀ lọ́rùn yẹn fún yín. Ẹ kú ìkàlẹ̀.
Ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, Èdùn ọ̀kìn ló dirí ẹwà fákòkò o. Bí ọ̀kìn bá tú ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160. Fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ Television Station tí dòde.
Ó yá, ẹ káàbọ̀ padà sórí ètò Ojúmọ́ Aláyọ̀. Níbí la ó ti máa fún yín ní àwọn ìròyìn yẹn tí a ti mú kókó orí wọn wá fún yín ṣáájú gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Láì dènà pẹnu, láì fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ péjọ, ẹ jẹ́ kí n kọ́kọ́ sọ ọ́ di mímọ̀ fún yín pẹ̀lú ọ̀rọ̀ kan èyí tí igbákejì ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn Kashim Shettima, èyí tí wọ́n sọ wípé adìyẹ wa ń làágùn, ìyẹ́ ara rẹ̀ òun ni kò jẹ́ kẹ́ mọ̀wó ní orílẹ̀-èdè Nàìjíríà. Igbákejì ààrẹ lórílẹ̀-èdè Nàìjíríà Kashim Shettima, òun ni ó ti sọ di mímọ̀ fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà pẹ̀lú ọ̀rọ̀ ìdánilójú wípé ìṣèjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni wọ́n mà ti ń ṣe bẹ́ẹ̀, ni wọ́n ti ń gbìyànjú láti ṣe kíni, láti mú ohun tó ní ìtumọ̀ bá ìgbésí ayé àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, láti mú àdínkù bá ìnira tí wọ́n kojú lásìkò yìí nípa ti àwọn àtúnṣe kan èyí tí ó ń wáyé ní orílẹ̀-èdè Nàìjíríà. Kashim Shettima, ẹni tí ó sọ eléyìí di mímọ̀ ní ìlú Àbújá níbi ètò kan tí wọ́n gbé kalẹ̀ láti fi ṣe ìrónilágbára fún ètò ọrọ̀ ajé àbí ìṣèjọba àwarawa democracy ní orílẹ̀-èdè Nàìjíríà. Ó ní ẹ wò ó, àwọn ìgbésẹ̀ kan ni a ti ń gbé láti tán ìṣòro tí ń kojú wa nípa ti ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà, ká sì mú àwọn àyípadà rere kan Bá àwọn nǹkan tó fẹ́ máa ní wá lára ní orílẹ̀-èdè Nàìjíríà. Kashim Shettima, ẹni tí ó sọ̀rọ̀ sí iwájú, ó ní ẹ wò ó, ìṣèjọba àwarawa lórílẹ̀-èdè Nàìjíríà ó dàbí wípé ó ti fẹ́ máa fi ìdí rẹmi o, tí kò sì gbọdọ̀ rí bẹ́ẹ̀, torí àwọn ìṣòro kan èyí tí à ń kojú, bí ìṣòro ìṣẹ́ àti òṣì, ètò ààbò tí ó ṣe bẹ́ẹ̀ tí ò múnádóko dáadáa. Lákòótán, ó fi dá gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lójú pé ẹ lọ fọkàn balẹ̀, gbogbo àwọn nǹkan tó dàbí ìṣòro lásìkò yìí, gbogbo ẹ̀ pátápátá la máa ṣe kíni, la máa mú gbọ́ fún yín ní orílẹ̀-èdè Nàìjíríà. Kashim Shettima, igbákejì ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, ni wọ́n fi ọ̀rọ̀ yìí dá gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lójú wípé ẹ lọ fọkàn balẹ̀. Inú ìwé ìròyìn Daily Post òun ni mo ti rí ní àárọ̀ òní. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sọ́dọ̀ abẹnugan ilé ìgbìmọ̀ aṣòfin àgbà ní orílẹ̀-èdè Nàìjíríà, Godswill Akpabio. Godswill Akpabio ó mà ti sọ̀rọ̀ kan èyí tí ó ṣe bẹ́ẹ̀ tí ó lágbára púpọ̀. Ẹ jẹ́ n sọ di mímọ̀ fún yín pé Godswill Akpabio ni yóò ti fi èròǹgbà rẹ̀ hàn wípé ẹ wò ó, orílẹ̀-èdè Nàìjíríà á ti ṣetán o láti fi ọwọ́ sowọ́pọ̀ pẹ̀lú orílẹ̀-èdè Switzerland láti ṣe àwọn nǹkan kan bí àtúnṣe sí ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà àti ṣíṣe ìpèsè iṣẹ́ lọ́lọ́kan òjọ̀kan ní orílẹ̀-èdè Nàìjíríà. Akpabio, ẹni tó sọ eléyìí di mímọ̀ lọ́jọ́ Ajé àná lásìkò tí ń gba àlejò alága kan àti àwọn ọmọ ẹgbẹ́ rẹ̀ tí wọ́n wá láti orílẹ̀-èdè Switzerland. Níbẹ̀ ni ó ti sọ di mímọ̀ nígbà tí wọ́n ṣe àbẹ̀wò sí ilé ìgbìmọ̀ aṣòfin àgbà ní àná òde yìí. Godswill Akpabio ló ti wá sọ di mímọ̀ pé ẹ wò ó, orílẹ̀-èdè Nàìjíríà, a mọ̀ wá, a mọ̀ra wa dáadáa, a kò lè fi ọwọ́ rọ́ wa dànù sẹ́yìn tá a bá ń sọ̀rọ̀ nípa ti ètò ọrọ̀ ajé ní ilẹ̀ adúláwọ̀. Gẹ́gẹ́ bó ti ṣe sọ di mímọ̀ pé inú òun gan dùn wípé ẹgbẹ́ àwọn olùtajà ní ilẹ̀ adúláwọ̀, orílẹ̀-èdè Nàìjíríà wà ń bẹ̀. Ó wá sọ di mímọ̀ pé níbi tọ́rọ̀ dídùn yìí, àwa náà ti ń rí àwọn àǹfààní díẹ̀díẹ̀ tí a lè fi ọwọ́ sowọ́pọ̀ pẹ̀lú orílẹ̀-èdè Switzerland láti mú ohun tó ń dàbí ìmúgbòòrò bá ètò ọrọ̀ ajé wa ní orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ pé eléyìí kò tún ní tọ́ síbẹ̀ o, a tún ṣe ìpèsè àǹfààní ọ̀tun iṣẹ́ fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí ìbáṣepọ̀ yìí tó bá ṣe bẹ́ẹ̀ tó bá wọ̀ tán. Ẹ wo gbogbo ẹ̀ gbogbo ẹ̀ pátápátá ni wọ́n sọ̀rọ̀ ilẹ̀kùn o. Ẹni tí ń ṣe abẹnugan ilé ìgbìmọ̀ aṣòfin àgbà lórílẹ̀-èdè Nàìjíríà, Godswill Akpabio, ló ti sọ di mímọ̀ pé ìbáṣepọ̀ wa láàárín orílẹ̀-èdè Nàìjíríà àti Switzerland, èso rere ló máa jẹ́ fún ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ọ̀dọ̀ Peter Obi, adíje dupò ààrẹ ní orílẹ̀-èdè Nàìjíríà. Ó mà tútù fi ohùn léde, ó ní ẹ wò ó, kí n ṣe kí ni kí n gbà láti wá darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú APC? Ṣé kí n gbà láti wá sọ̀rọ̀ pọ̀ pẹ̀lú ìṣèjọba òde òní? Ẹ yọ èmi kúrò ńbẹ̀ o, èmi ò lè jókòó tí ò nítumọ̀ pẹ̀lú ìṣèjọba, pàápàá jùlọ pẹ̀lú ààrẹ Bọ́lá Ahmed Tinubu ní àsìkò yìí. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀, ẹni tí ń ṣe Peter Obi, adíje dupò àná lórílẹ̀‐èdè Nàìjíríà, ni ó ti sọ di mímọ̀ pé coalition kájọ fi èròǹgbà jọ èròǹgbà, kájọ fi kùnlùkùn pẹ̀lú ààrẹ Bọ́lá Ahmed Tinubu níbi ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ìpalẹ̀mọ́ ọdún 2027, ẹ gbàgbé ẹ̀, ẹ lọ gbàlé sí agbójú. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀, Peter Obi òun ló tan ìmọ́lẹ̀ sí ọ̀rọ̀ yìí láti ìlú Àbújá ní àná òde yìí lásìkò tó ń bá àwọn oníròyìn sọ̀rọ̀ níbi ìpàdé ọlọ́jọ́ 2 kan èyí tí ó dá lórí mímú ìgbòrò bá ìṣèjọba àwarawa ní orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀, ó ní ẹ wò ó, òun ò kì í ṣe ọ̀tá orílẹ̀-èdè Nàìjíríà o, ṣùgbọ́n àwọn ọ̀nà kan wà tó jẹ́ wípé mi ò lè fi gba ti àwọn ẹgbẹ́ òṣèlú kan ní orílẹ̀-èdè Nàìjíríà, pàápàá jùlọ ẹgbẹ́ òṣèlú tó wà lórí àlééfà lásìkò yìí. Ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ gómìnà ìpínlẹ̀ Anambra, ìyẹn Peter Obi, ló ti sọ di mímọ̀ wípé ẹ wò ó, àwọn olóṣèlú wa lórílẹ̀-èdè Nàìjíríà, wọ́n gbọ́dọ̀ Gbọ́dọ̀ mú àwọn nǹkan kan lókùnkúndùn, wọ́n gbọ́dọ̀ ṣe ojúṣe wọn bíi wípé kí wọ́n mú ìṣẹ́ àti òṣì kúrò nínú ayé àwọn ọmọ ẹ̀dá lórílẹ̀‐èdè Nàìjíríà, kí wọ́n ṣe àwọn ilé ẹ̀kọ́, kí wọ́n ṣe lóge, kí wọ́n ṣe dáadáa fún ètò ẹ̀kọ́ orílẹ̀‐èdè Nàìjíríà, ilé ìwòsàn, ètò ààbò àti àwọn nǹkan mìíràn tó ní ṣe pẹ̀lú dúkìá àti ẹ̀mí orílẹ̀‐èdè Nàìjíríà. Gbogbo àwọn nǹkan wọ̀nyí ló yẹ kí wọ́n mú lókùnkúndùn gẹ́gẹ́ bí Peter Obi ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀. Ó ní ẹ wò ó, ohun tó ṣẹlẹ̀ lásìkò yìí ni pé ẹ jẹ́ ká wá ọ̀nà tí yóò fi dá fún orílẹ̀-èdè Nàìjíríà, ṣùgbọ́n kí n wá máa jókòó ti àwọn èèyàn kan nípa ipò agbára lórílẹ̀-èdè Nàìjíríà. Ẹ wò ó, ẹ yọ èmi kúrò níbẹ̀ o, èmi ò sí fún àwọn nǹkan wọ̀nyí. Ohun tí mo wà nípa tiẹ̀ òun ni bí ìgbé ayé ìrọ̀rùn àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ṣe máa ṣe kíni, ṣe máa ní ìtumọ̀. Ẹ wò ó, Peter Obi ó sọ̀rọ̀ ilẹ̀kùn, ó ní ẹ wò ó, ká fi jọ ká jọ jókòó pọ̀, ká fi kùlùkùn pẹ̀lú Tinubu àbí kí n tako Tinubu, rárá o, kò lè jọ, ẹ yọ mí kúrò níbẹ̀, gẹ́gẹ́ bí Peter Obi ṣe ti sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀. Ó dá, ẹ jẹ́ kí n tẹ̀síwájú gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ìròyìn eléyìí òun ló ní ṣe pẹ̀lú ìròyìn kan èyí tó ní ṣe pẹ̀lú Ọmọyẹlé Sowore. Ẹ wá gbọ́ o, Fẹ́mi Fálànà òun ló mà ti sọ̀rọ̀ kan láti dá sí ìṣẹ̀lẹ̀ kan èyí tí ń ṣẹlẹ̀ sí adíje dupò ààrẹ àná lórílẹ̀‐èdè Nàìjíríà, Ọmọyẹlé Sowore, ẹni tí ń ṣe gbajúgbajà agbẹjọ́rò tí ń jà fún ẹ̀tọ́ ọmọ ènìyàn Fẹ́mi Fálànà ni ó ti sọ di mímọ̀ wípé ẹ wò ó, àwọn ìgbédeke gbígba onídùúró Ọmọyẹlé Sowore láti àgọ́ ọlọ́pàá ni òun lè sọ di mímọ̀ wípé kò bá òfin mu, gẹ́gẹ́ bí Fẹ́mi Fálànà ṣe ti sọ di mímọ̀. Ẹ má gbàgbé wípé Sowore ní àwọn iléeṣẹ́ ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà ti fi ìwé pè lọ́jọ́ Ajé àná láti rọ̀ ọ́ wípé kó ṣe bẹ́ẹ̀, kó ṣe ìpèsè àwọn èèyàn kan tó jẹ́ òṣìṣẹ́ ìjọba tó wà ní ìpele 16, ìyẹn level 16 àti àwọn kankan, kó sì jọ̀wọ́ international passport rẹ̀ gẹ́gẹ́ bí àwọn ìgbédeke èyí tí wọ́n fún un láti ṣe kíni, láti gba onídùúró rẹ̀. Ṣùgbọ́n Ọmọyẹlé Sowore ó sọ di mímọ̀ fún wọn, ó ní láíláí, kò jọ́ lákè, kò jọ́ lóko, èmi ò fẹ́rù ìgbédeke gbígbọ́ onídùúró tẹ́ gbé kalẹ̀ fún mi yìí. Kàkà bẹ́ẹ̀, màá dúró pẹ̀lú yín, màá wà nínú kọ́lọ́fín yín ní iléeṣẹ́ ọlọ́pàá. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ yìí ti ṣe wá ń jà rìnrìn lórí ẹ̀rọ ayélujára ìkànnì abánidọ́rẹ̀ẹ́, ibi tí ọ̀rọ̀ wá dé dúró báyìí, wọ́n ní ẹ wò ó, gbogbo eléyìí ló ti ń pariwo lórílẹ̀‐èdè Nàìjíríà, ló wá mú kí Fẹ́mi Fálànà òun náà kó dá sí ọ̀rọ̀ náà. Ó ní ẹ wò ó, àwọn ìgbédeke tí wọ́n là kalẹ̀ fún Ọmọyẹlé Sowore yìí, òun lè kéde rẹ̀ wípé kò bá òfin mu, gẹ́gẹ́ bí ó ti ṣe lọ pẹ̀lú ilé ẹjọ́ kòtẹ́milọ́rùn, ìyẹn Court of Appeal, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ náà ti ṣe jẹyọ nínú àròkọ ọ̀rọ̀ èyí tí wọ́n fi ránṣẹ́ sí iléeṣẹ́ ọlọ́pàá lórílẹ̀‐èdè Nàìjíríà. Níbẹ̀ ni wọ́n ti sọ di mímọ̀ pé a dúpẹ́ o wípé ẹ mú àdínkù bá àwọn ìgbédeke kan èyí tẹ́ fẹ́ gbé onídùúró Ọmọyẹlé Sowore, ṣùgbọ́n àwọn nǹkan kan wà tó kù díẹ̀ káàtó èyí tí kò bá òfin mu, gẹ́gẹ́ bí Fẹ́mi Fálànà ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀ láti fi dá sí ọ̀rọ̀ Ọmọyẹlé Sowore. Ẹ wò ó, gbogbo ẹ̀ gbogbo ẹ̀ ó sì ń jà rìnrìn nílẹ̀ lásìkò tí a wà yóò àti mọbi tí ọ̀rọ̀ náà yóò yọrí sí láàrin iléeṣẹ́ ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà àti Ọmọyẹlé Sowore. Fẹ́mi Fálànà ó ti dá sí ọ̀rọ̀ Ọmọyẹlé Sowore o. Ó ní gbogbo àlàkalẹ̀ ìgbédeke èyí tí wọ́n fún yẹn kò bá òfin mu. Inú ìwé ìròyìn Daily Post ni mo ti rí láàárọ̀ òní. Bẹ́yìn náà bá fẹ́ kà á, ẹ lọ síbẹ̀ kẹ́ lọ kà á délẹ̀ dáadáa. Ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ọ̀dọ̀ ẹnìkan tó ti fi ìgbà kan rí jẹ́ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, Muhammadu Buhari. Wọ́n mà ti sọ̀rọ̀, bàbá ti fi ọ̀rọ̀ kan léde tí mo dẹ̀ mọ̀ wípé ó yẹ kí gbogbo ẹ̀yin ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ó yẹ kí ẹ wá gbọ́ eléyìí o, torí ó ṣe kí ni, ó ní ìtumọ̀ dáadáa Láti mọ bí bàbá yìí ṣe ń lo ìgbésí ayé rẹ̀ lẹ́yìn tó kúrò ní ipò aláṣẹ ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ wá gbọ́ o, ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ ààrẹ lórílẹ̀-èdè Nàìjíríà, Muhammadu Buhari, ló ti sọ bí òun ṣe ń lo ìgbésí ayé rẹ̀ lẹ́yìn tó kúrò ní ipò aláṣẹ lórílẹ̀-èdè Nàìjíríà. Ó ní ẹ má jẹ́ kí wọ́n tàn yín o, kì í ṣe owó ìjọba ni mò ń ná, àwọn ò lọ́wọ́ sí ìwà àjẹbánu, wọn ò ní tanná wádìí àwa lẹ́yìn tá a bá kúrò ní ipò aláṣẹ o. Kí ló dé? Torí kì í ṣowó orílẹ̀-èdè Nàìjíríà ni àwa náà. Ẹ mọ̀ wípé ilé mi kan tó wà ní ìpínlẹ̀ Kaduna, àwọn ilé tí mo ní níbẹ̀, àwọn gangan ni mo fi ń jẹun lásìkò yìí. Ẹni tí ń ṣe Muhammadu Buhari, ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, òun ló sọ eléyìí di mímọ̀ ní ilé ìjọba ti ìpínlẹ̀ Katsina ṣáájú ètò ìdìbò ìjọba ìbílẹ̀ èyí tí ó fẹ́ wáyé ní ìpínlẹ̀ náà ní ọjọ́ 15 oṣù kejì ọdún tí a wà yìí. Níbẹ̀ ni ààrẹ àná Muhammadu Buhari ti sọ di mímọ̀ wípé a nílò àwọn nǹkan kan lásìkò yìí nípa ti ìwà àwọn adarí wa lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ jẹ́ ká mú ọ̀rọ̀ jíjẹ́ olótìtọ́ àti ìṣèjọba àwarawa lókùnkúndùn ní orílẹ̀‐èdè Nàìjíríà. Ó sọ débi wípé orílẹ̀‐èdè Nàìjíríà, wọ́n ṣe orílẹ̀‐èdè yìí ó difficult, ó lé o láti ṣe kíni, láti kó sòdí, torí pé Ọlọ́run ọba òkè nìkan ló lè bá wa yanjú ọ̀rọ̀ wa lórílẹ̀‐èdè Nàìjíríà, gẹ́gẹ́ bí ààrẹ àná Muhammadu Buhari ṣe ti sọ di mímọ̀. Ó ní ṣùgbọ́n tíyàn bá ti dé ipò yìí, àwọn ìṣòro yìí yóò bẹ̀rẹ̀ sí ní ní ìyanjú lẹ́yọ kọ̀ọ̀kan, gẹ́gẹ́ bí ààrẹ àná Muhammadu Buhari ti ṣe sọ di mímọ̀ pé ẹ wò ó, àwọn èèyàn tí wọ́n ń sọ di mímọ̀ wípé èmi àwọn kan ń lo, èmi ń lo owó orílẹ̀-èdè Nàìjíríà, mo fi ń ṣe ara rere, ẹ má jẹ́ kán bá yín gbọ́ o, èmi ò lọ́wọ́ sí ìwà àjẹbánu kankan ní orílẹ̀-èdè Nàìjíríà. Àwọn ilé mi lọ́lọ́kọ̀ òjọ̀kan, oko àgbẹ̀ mi tí mo ti ń sin àwọn ẹran mi, gbogbo ẹ̀ pátápátá, àwọn ohun tó ń pa owó fún mi rèé o, gẹ́gẹ́ bí mo ṣe kúrò ní ipò aláṣẹ ní orílẹ̀-èdè Nàìjíríà. Muhammadu Buhari, ààrẹ àná, òun ló sọ bí ìgbésí ayé rẹ̀ ṣe ń lọ sí lẹ́yìn tó fi ipò aláṣẹ lẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ lọ sínú ìwé ìròyìn Vanguard, kódà ìwé ìròyìn The Nation, àwọn náà gbé ní àárọ̀ òní gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n tẹ̀síwájú. Eléyìí ló ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ìkìlọ̀ èyí tí ó wáyé ní ilẹ̀ Yorùbá. Ẹ̀yin ọmọ káàárọ̀ òjíire, ẹ̀yin ọmọ Yorùbá, ẹ wá kẹ́ wá gbọ́ eléyìí o. Gómìnà kan ní ilẹ̀ Yorùbá, wọ́n ti sọ̀rọ̀ o fún àwọn èèyàn tí ọ̀rọ̀ yìí kàn gbọ̀ngbọ̀ngbọ̀n. Ẹ wá gbọ́ o, gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun Adémọ́lá Adélékè ni wọ́n ti pagi ìkìlọ̀ fún àwọn èèyàn kan tí wọ́n fẹ́ máa dàbí kọ̀lọ̀rọ̀ sí ẹ̀dá tí wọ́n fa làásìgbò tó ń ṣẹlẹ̀ láàrin ìlú Ìfọ̀n, Ìlòbù àti Erin láti jáwọ́ lórí ọ̀rọ̀ yìí, torí wọ́n lo ọwọ́ òṣèlú láti máa fi ayé àwọn ènìyàn tàfàlà. Gẹ́gẹ́ bí gómìnà ṣe ti sọ di mímọ̀, gómìnà yìí òun ló sọ eléyìí níbi tí ó ti ń bá àwọn èèyàn kan tí wọ́n tó 100 ènìyàn tí wọ́n ṣe àgbékalẹ̀ wọn fún ètò àlàáfíà láàrin àwọn ìlú tí ọ̀rọ̀ kàn yìí láti wá ojútùú sí ìjà ojoojúmọ́ tó ń wáyé ní àwọn àárín ìlú méjèèjì yìí. Ní ìlú Òṣogbo ní ìpàdé náà ti wáyé. Níbẹ̀ ni gómìnà ti wá pa á láṣẹ wípé gbogbo ẹ̀yin tẹ́ ń fi ọwọ́ òṣèlú fa làásìgbò ní àwọn ìlú wọ̀nyí, jẹ́jẹ́ dọwọ́ yín o, bí bẹ́ẹ̀ kọ́, tá a bá rú ọwọ́ tó yín, gbogbo yín pátápátá lẹ máa jẹ iyán yín níṣu. Gẹ́gẹ́ bí gómìnà Adeleke ti ṣe pagi ìkìlọ̀ fún gbogbo àwọn èèyàn ọ̀nà sí ẹ̀dá, àwọn alẹ́nulọ́rọ̀ tí wọ́n fẹ́ máa fi ọwọ́ òṣèlú mú ọ̀rọ̀ ìjà tó ń wáyé ní àwọn ìlú kan ní ìpínlẹ̀ Ọ̀ṣun, ó pagi ìkìlọ̀ fún gbogbo wọn pátápátá o. Nínú ọ̀rọ̀ rẹ̀ ni ó ti sọ di mímọ̀ pé ẹ wò ó, ìgbé ayé àlàáfíà àwọn ará ìlú ìpínlẹ̀ Ọ̀ṣun òun ló jẹ mí lógún, èmi ò sì ní lajúlẹ̀ láti jẹ́ kí ẹ̀yin èèyàn kan kẹ́ wá máa da yèpẹ̀ sínú gàárì wa ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Mi ò ní fi àyè gba gbogbo eléyìí mọ́. Gómìnà bínú tán o ní pé gbogbo àwọn èèyàn tí wọ́n bá ń fi ọwọ́ òṣèlú fi ẹ̀mí àwọn ènìyàn tàfàlà tí wọ́n fẹ́ máa Wàhálà síra wọn lágbádá, tí wọ́n fẹ́ jẹ́ káwọn èèyàn máa para wọn bí ẹni pa ẹran àbí nǹkan míì, àwọn ò ní fi àyè gba gbogbo àwọn nǹkan wọ̀nyí. Gómìnà sọ̀rọ̀, ó ní àṣeyọrí tí òun ń lépa ní kó jẹ́ kí òun gbájúmọ́ o. Ó wá rọ gbogbo àwọn èèyàn tí wọ́n gbé kalẹ̀ gẹ́gẹ́ bí ìgbìmọ̀ alálàáfíà yìí ní pé a rọ̀ yín, ẹ̀yin náà ẹ ṣe ohun tó yẹ kẹ́ ẹ ṣe gẹ́gẹ́ bí iṣẹ́ tá a gbé lé yín lọ́wọ́. Àlàáfíà ni mo fẹ́ láàrin àwọn ìlú yìí. Nínú ọ̀rọ̀ àkọ́tán èyí tí alága ìgbìmọ̀ náà tó sọ, ìyẹn Justice Moshood Adéìgbé, tó ní ẹ wò, gómìnà, àfidàn lójú nígbà wa kọ́mítì yìí, àwa ìgbìmọ̀ yìí, gbogbo ohun tó bá gbà la ó fi ṣe láti rí i pé àwa ojútùú sí ọ̀rọ̀ lásìgbò tó ń wáyé ní ìlú méjèèjì àbí mẹ́ta ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun Adémọ́lá Adélékè, wọ́n ti pagi ìkìlọ̀ ó fún àwọn èèyàn tí wọ́n fi ọwọ́ òṣèlú fi fa wàhálà ní àwọn apá ibìkan ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Inú ìwé ìròyìn Vanguard ni mo ti rí láàárọ̀ yìí. Ẹ jẹ́ lọ sókè lọ́hùn, bí n bá dé, ọ̀rọ̀ K1 The Ultimate, báwo ló ṣe jẹ́? Kí ló dé tí K1 ti sọ pé òun ò ní tọrọ àforíjì? Ọ̀rọ̀ Afẹ́ Babalọ́lá bá sọ sí Délé Fárótìmí, báwo ni wọ́n tún ṣe dá sí i? Wọ́n ti dúnkokò mọ́ àwọn Fúlàní onílẹ̀ Yorùbá. Eléyìí ẹ gbọ́ bí n bá dé látòkè lọ́hùn. Ẹ kú ìkànnì.
Èmi ni aláìlúwà Ọba Dókítà Adédòkun Ọmọníyì Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè Kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, bàbá gbàgede olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Ó dá, ẹ káàbọ̀ padà sórí ètò Ojúmọ́ Aláyọ̀, níbi tá a ti máa fún yín ní àwọn ìròyìn yẹn lọ síwájú àti sí iwájú. Iwájú lọ́pẹ́ ibi tiwa yóò máa rí sí láṣọba mi aláwùrábí, lágbára Ọlọ́run, ànídìí èrò ẹ̀yìn lágbára bá mi òkè. Ẹ wo ìpolówó ọjà làgùn òwò fún gbogbo ẹ̀yin tẹ́fẹ́ bá wa polówó ọjà, tẹ́fẹ́ jẹ́ ká fi tiwa gbé tiyín lárugẹ ní ìkànnì tí a wà yìí. Gbogbo ìgbésẹ̀ tó bá yẹ kẹ́ gbé ní àárọ̀ òní, a máa ṣe kí ni, a máa fi tó yín létí, torí mo mọ̀ wípé àwọn èèyàn ti pọ̀ níbẹ̀ bíbá, wọ́n fẹ́ polówó ọjà pẹ̀lú wa. Ẹ farabalẹ̀, ìgbésẹ̀ tó yẹ kẹ́ gbé, ẹ gbé láàárọ̀ òní. Owó ìdákọ̀mọ́ lásán ni la fi ń bá àwọn èèyàn polówó ọjà ní ibi tí a dé dúró yìí. Ó yá o, ẹ jẹ́ kí n tẹ̀síwájú. Ibi tí Yorùbá sọ di pé wọ́n ní ibi tabaroko tì sí, ibẹ̀ la ti ń tẹ̀síwájú. Ẹ wá gbọ́ eléyìí o, àwọn ẹgbẹ́ Afẹ́nifẹ́re ni wọ́n mà ti sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ó ṣe ṣàríà kò ṣe ṣàríà, òfin àti ilé ẹjọ́ rẹ̀ ní ilẹ̀ Yorùbá. Ẹ wá gbọ́ o, lórí wípé ọ̀rọ̀ ṣàríà yìí ó mà ti ń pariwo ní ilẹ̀ Yorùbá. Àgbáríjọ àwọn ọmọlẹ́yìn Kìrìsìtẹ́nì àti Mùsùlùmí, àwọn olórí wọn ni wọ́n ti fi ọjọ́ Ajé àná ṣe bẹ́ẹ̀ o, wọ́n ti sọ di mímọ̀ wípé ẹ wò ó, àwọn yóò máa ṣe àgbékalẹ̀ àwọn nǹkan kan bíi ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ṣàríà káàkiri ilẹ̀ Yorùbá bíi ìpínlẹ̀ Ògùn, ìpínlẹ̀ Ọ̀ṣun, Oǹdó, Èkìtì, Ọ̀yọ́, ìpínlẹ̀ Èkó, nípasẹ̀ ilé ẹjọ́ gíga, nípasẹ̀ ìgbìmọ̀ gíga tí a mọ̀ sí Supreme Council for Islamic Affairs. Eléyìí ni ó wáyé lẹ́yìn tí wọ́n sún àwọn nǹkan kan sí iwájú lórí wípé òfin ṣàríà, àwọn èèyàn kan fẹ́ ní ilẹ̀ Yorùbá, àwọn kan fẹ́ ní ilẹ̀ Yorùbá. Ẹni tí ń ṣe ààrẹ fún ìgbìmọ̀ Supreme Council for Affairs ní ìpínlẹ̀ Èkìtì, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Dókítà Ahmed Bakare, àti alága ìgbìmọ̀ Sharia ní ìlú Ọ̀yọ́, Dókítà Rauf Bello, ló sọ di mímọ̀ fún àwọn oníròyìn níbi ètò ìfọ̀rọ̀wérọ̀ ní ọjọ́ Ajé àná wípé ẹ wò ó, ìgbìmọ̀ Sharia yìí ni àwọn yóò bẹ̀rẹ̀ sí ní ṣe àgbékalẹ̀ rẹ̀ láìpẹ́, pẹ̀lú bí àwọn èèyàn ṣe fẹ́ ń tako tí wọ́n ń tako òfin yìí, ń pé kò sóhun tí wọ́n fẹ́ ṣe o, ó máa ṣe kí ni, ó máa wáyé níbo ní ilẹ̀ Yorùbá. Wọ́n ní àwọn ìgbìmọ̀ Sharia yìí ni wọ́n ti ń gbé ìgbìyànjú wọn sí iwájú, ni wọ́n ti ń tẹsẹ̀ mọ́rìn wípé sẹ́ẹ̀ lórí ọ̀rọ̀ wípé òfin Sharia yìí kò gbọdọ̀ wáyé ní ilẹ̀ Yorùbá, a fẹ́ jẹ́ kí ó wáyé o, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ wọn ní àárọ̀ òní. Tèmi náà sì mú wá sí etí ìgbọ́yín. Ẹ má gbàgbé, lọ́sẹ̀ tí ó kọjá ní àwọn ìgbìmọ̀ kan tí wọ́n ṣe bẹ́ẹ̀ tí wọ́n kẹ́fí wọn ní ìpínlẹ̀ Èkìtì tí wọ́n yanjú ọ̀rọ̀ ìgbéyàwó láàrin lọ́kọ-láya. Eléyìí ló jẹ́ kí àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní sọ di mímọ̀ pé òfin Ṣàríà, ilé ẹjọ́ Ṣàríà, ìgbìmọ̀ rẹ̀ ó ti wá sí ilẹ̀ Yorùbá o. Nígbà ní kò pẹ́ ni ẹni tí ń ṣe agbẹjọ́rò àgbà, adájọ́ àgbà ní ìpínlẹ̀ Èkìtì jáde wípé irọ́ o, kò sóhun tó jọ o, ní customary court àti àwọn ilé ẹjọ́ mìíràn ni a ti ṣe àgbékalẹ̀ rẹ̀ láti máa rí sí ọ̀rọ̀ lọ́kọláya ní ìpínlẹ̀ náà. Eléyìí tí àwọn èèyàn wá ń sọ káàkiri wípé òfin Ṣàríà ó ti dé sí ilẹ̀ Yorùbá, ẹ má dá wọn lóhùn o. Ṣùgbọ́n ibi tí ìròyìn wá jẹyọ ní àárọ̀ òní ni wípé alága ìgbìmọ̀ Ṣàríà ní ìlú Ọ̀yọ́, Bello, ó ti sọ di mímọ̀ pé ẹ wò, kò sóhun tó máa yí padà o, ìfilọ́lẹ̀ àwọn ìgbìmọ̀ Ṣàríà ní ilẹ̀ Yorùbá ó máa ṣe bẹ́ẹ̀, ó máa wáyé gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀. Ẹ wá gbọ́ o, eléyìí ló wá mú kí ẹgbẹ́ Afẹ́nifẹ́re àti ẹgbẹ́ àwọn ọmọlẹ́yìn Kristi CAN àti àwọn ẹgbẹ́ mìíràn ni wọ́n ti tako ìgbésẹ̀ ìmú òfin Ṣàríà wá sí apá gúúsù ìwọ̀ oòrùn ilẹ̀ Yorùbá. Ẹ wò ó, ìròyìn yẹn ó ṣe bẹ́ẹ̀, ó kún fọ́nfọ́n láàárọ̀ òní. Bẹ́ẹ̀ fẹ́ bá kà á, ẹ lọ sínú ìwé ìròyìn Vanguard, ìwé ìròyìn Punch, kí ẹ lọ mú tiyín níbẹ̀ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ẹ jẹ́ kí n ṣì wà ní ìpínlẹ̀ Ọ̀yọ́ o, níbi tí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ mà ti ń gbé ìgbésẹ̀ alágbára kan fún àwọn èèyàn tí wọ́n ń tajà lójú pópó. Ìgbésẹ̀ wo ni wọ́n ń gbé lórí àwọn ará bíi? Ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ni wọ́n ti fi ọjọ́ Ajé àná kéde rẹ̀ wípé àwọn ti ṣetán o láti gbéná wojú gbogbo àwọn tí ń tajà lójú ọ̀nà, lẹ́gbẹ̀ẹ́ ọ̀nà, ojú ọ̀nà ti ìjọba. Ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ yìí ni wọ́n ti sọ di mímọ̀ pé àwọn ò ní fi ọ̀rọ̀ náà ṣeré rárá láti tán àwọn ìṣòro kan èyí tí ó ń wáyé lójú pópó ní ìpínlẹ̀ náà. Ẹni tí wọ́n fi ọ̀rọ̀ yìí rán òun náà ní alága fún àjọ tí ń rí sí ọ̀rọ̀ òfin ní ìpínlẹ̀ Ọ̀yọ́, adájọ́ Adérónkẹ́ Adérẹ̀mí. Òun ló sọ eléyìí di mímọ̀ níbi ètò tó wáyé lórí rédíò kan tí wọ́n pè ní Ọ̀rọ̀ Ọ̀yọ́. Níbẹ̀ ni ó ti yànnàná àwọn nǹkan kan èyí tí wọ́n fẹ́ gbé ṣe ní ojú ayé wọn ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ pé ìpínlẹ̀ Ọ̀yọ́ ni wọ́n ti ń gbé àwọn ìgbésẹ̀ kan láti rí pé àwọn ará ìlú àwọn ṣe ààbò fún wọn. Torí náà, àwọn èèyàn tí wọ́n ń tajà lójú ọ̀nà, lójú pópó ní àwọn apá abìkan ní ìpínlẹ̀ Ọ̀yọ́, ẹ má jẹ́ kó yà yín lẹ́nu tí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ bá bẹ̀rẹ̀ sí ní gbé ìgbésẹ̀ tí wọn kò fẹ́ rí yín mọ́. Kì í ṣe wípé wọ́n fẹ́ fi ní yín lára o, ṣùgbọ́n àwọn nǹkan kan wà tí wọ́n fẹ́ fi ṣe àtúnṣe sí ní àwọn apá abìkan ní ìpínlẹ̀ Ọ̀yọ́, níbi ibi tí ó yẹ káwọn èèyàn máa gbà, ọ̀pọ̀ ènìyàn ni wọ́n ti ń fi bẹ̀ pàtẹ́ tí kò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ ọ̀rọ̀ náà di mímọ̀ wípé ẹ wò ó, níbi tọ́rọ̀ wá dé dò yìí, ẹnikẹ́ni tí wọ́n bá tún wá gbá mú wípé lẹ́yìn tí wọ́n lé wọn jìnnà sí ojú pópó ibi táwọn èèyàn ti ń rìn, tí wọ́n bá tún gbẹ́ni náà mú, àkóṣetán láti fi imú kàtà òfin o, àbí kó fi owó ìtanràn gbára. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ wọn, wọ́n ní eléyìí àwọn fẹ́ jẹ́ kí àyíká gbogbo ní ìpínlẹ̀ Ọ̀yọ́ kó ṣe kíni, kó mọ́ ní tónítóní, kí ìlànà sì wà nípa ti àwọn nǹkan kan èyí tí ó lè fojú àwọn alábàádòwòpọ̀ ní ìpínlẹ̀ yìí, ní ilẹ̀ Yorùbá, ní orílẹ̀-èdè Nàìjíríà àti lókè òkun mọ́ra nípa ti àwọn ìdàgbàsókè tí yóò máa wáyé ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Ẹ wò ó, arábìnrin yìí wọ́n tún sọ̀rọ̀, wọ́n ní ẹ wò ó, súnkẹrẹ fàkẹrẹ ọkọ̀ tó máa ń wáyé lójú pópó, àwọn ènìyàn tí wọ́n ń tajà ní àwọn ẹ̀gbẹ́ ọ̀nà yìí, àwọn ni wọ́n ń fa gbogbo àwọn nǹkan wọ̀nyí. Torí eléyìí náà ni ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ fi wá fi ọ̀rọ̀ ìkìlọ̀ léde wípé ẹ wò ó, a ti ṣetán o láti máa gbéná wojú gbogbo àwọn ènìyàn tí wọ́n ń tajà lẹ́gbẹ̀ẹ́ ọ̀nà, tí wọ́n fẹ́ máa ṣe àwọn nǹkan kan bí ìpalára fún àwọn èèyàn tí wọ́n ń lo ojú pópó ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Inú ìwé ìròyìn The Nation, kódà ìwé ìròyìn Punch, wọ́n gbé tán ní àárọ̀ òní. Ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ síbi tí ọ̀rọ̀ eléyìí náà, ọ̀rọ̀ tí ń jà rìnrìn nílẹ̀ ni o, tó ní ṣe pẹ̀lú gbajúgbajà olórin Fuji, ìyẹn K1 The Ultimate, Wasiu Ayinde. Ọ̀rọ̀ ẹ̀ ni àwọn èèyàn kan ti ń jẹ lẹ́nu lásìkò yìí ó. Ẹ jẹ́ kí n kọ́kọ́ sọ di mímọ̀ fún yín wípé ẹni tí ń ṣe ògbóǹtarìgì olórin Fuji, King Wasiu Ayinde Marshall, tí gbogbo èèyàn mọ̀ sí K1 The Ultimate, ló ti sọ di mímọ̀ pé láéláé òun ò ní tọrọ àforíjì lórí ọ̀rọ̀ kan èyí tí òun sọ tó dẹ̀ ti ń fa ariwo láàrin ọ̀pọ̀ àwọn ènìyàn, pàápàá jùlọ àwọn ẹlẹ́sìn mùsùlùmí ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ má gbàgbé o wípé K1 The Ultimate ló sọ ọ̀rọ̀ kan èyí nípa àwọn àlùfáà ti ẹ̀sìn mùsùlùmí ní pé wọ́n ṣe àwọn nǹkan kan nígbà tí ó ń ṣe ayẹyẹ ètò àdúrà fún ìyá rẹ̀ tó ti di olóògbé. Nínú àtẹ̀jáde kan èyí tí ó wáyé káàkiri ni a ti rí àwọn èèyàn tí wọ́n ṣe bẹ́ẹ̀ tí wọ́n bu ẹnu àtẹ́ lu K1 The Ultimate wípé àá, eléyìí ti pọ̀ jù látàrí àwọn nǹkan tó ń sọ sí àwọn àlùfáà yìí, torí wọ́n yọjú síbi ètò àdúrà èyí tí ó ṣe fún màmá rẹ̀, ìyá rẹ̀. Ó wá sọ wípé torí owó ni wọ́n ṣe ń ṣe àwọn nǹkan wọ̀nyí. Ẹ wò ó, ẹ jẹ́ kí n sọ di mímọ̀ fún yín wípé níbi ètò náà ni ẹni tí ń ṣe Sheikh Farouk Oníkìjàpá ti kọ́kọ́ sọ ọ̀rọ̀ yìí níbi ayẹyẹ náà tí wọ́n sì yanjú, tí wọ́n fi sọ ọ̀rọ̀ kan èyí tí ó ní ṣe pẹ̀lú ẹni tí ń ṣe ẹni tó ní ṣe pẹ̀lú K1 The Ultimate. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ wípé ẹ wò ó, àwọn fi àsìkò yìí rọ K1 The Ultimate láti ṣe kíni, láti ṣe àtúnṣe. Àwọn sì rọ̀ ọ́ wípé kó tọrọ àforíjì lọ́wọ́ gbogbo àwọn èèyàn tí ó ti tẹ̀ lẹ́sẹ̀ mọ́lẹ̀ nípa ti ọ̀rọ̀ èyí tí ó sọ, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ wọn. Ṣùgbọ́n níbi tọ́rọ̀ dé dúró yìí, K1 The Ultimate ó mà ti yarí, ó ní láéláé o, òun tí òun kò ní ṣe kíni, òun ò ní tọrọ àforíjì lórí ọ̀rọ̀ èyí tí òun sọ. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ náà ti ṣe jẹjọ nínú ìwé ìròyìn yìí ní àárọ̀ òní, K1 The Ultimate ni ó sọ di mímọ̀ pé kò sóhun tó burú nínú ọ̀rọ̀ èyí tí òun sọ, òun kò sì rí nǹkan tí òun fi lè sọ wípé òun yóò máa tọrọ àforíjì lọ́wọ́ àwọn ènìyàn yìí, torí òun ò ṣe kankan tí ó ṣe kíni tó burú jù fún àwọn ará bíi. Ó gbà wípé òkè, mo ti gbọ́ o, ẹ má bínú, ṣùgbọ́n kò sí ọ̀nà kan tẹ̀ lè fi sọ fún mi pé ohun tí mo ṣe ó burú jáì. Ó dáa, ẹ jẹ́ ká filẹ̀ síbẹ̀ o, bóyá mo ṣẹ̀yìn àbí mo ṣẹ̀yìn. K1 The Ultimate ló sì dúró lórí ọ̀rọ̀ rẹ̀ wípé láíláí o, òun ò ní tọrọ àforíjì lọ́wọ́ àwọn àáfàá tí òun sọ̀rọ̀ sí pẹ̀lú ọ̀rọ̀ ẹnu rẹ̀. Ẹ lọ sínú ìwé ìròyìn The Nation ní àárọ̀ òní, kẹ́ lọ mójútó ìròyìn yẹn gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ n tẹ̀síwájú. Ìkìlọ̀ ńlá rèé o fún àwọn Fúlàní agbésùmọ̀mí ní orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ti sọ di mímọ̀ fún wọn wípé ẹ kúrò ní ìlú wa tàbí kíkú pa yín. Ọ̀rọ̀ yìí ó ṣe bẹ́ẹ̀, ó lágbára púpọ̀ púpọ̀ o, gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ẹ wá gbọ́ o, àwọn èèyàn tí wọ́n dàbí ajìjàgbara ní ilẹ̀ Yorùbá, àwọn ni wọ́n mà tuntun sọ ọ̀rọ̀ kan. Àwọn bíi Ìbà Gani Adams, àwọn ẹ̀ṣọ́ ààbò bíi vigilante, àwọn OPC, àwọn èèyàn lọ́lọ́kọ̀ òjọ̀kan tí wọ́n ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ẹ̀ṣọ́ ààbò.
Ní gúúsù ìwọ̀ oòrùn ilẹ̀ Yorùbá ni wọ́n ti fi ọ̀rọ̀ ìkìlọ̀ kan léde o, látàrí bí awuyewuye kan ṣe ń lọ wípé àwọn Fúlàní, ikọ̀ agbésùmọ̀mí ISWAP àti àwọn èèyàn bíi Boko Haram, wọ́n fẹ́ máa rápálá wọ apá ibì kan ní ilẹ̀ Yorùbá. Wọ́n wá dìmọ̀ pọ̀ láti sọ di mímọ̀ wípé ẹ wò ó, àwa ẹlẹ́ṣọ́ ààbò, àwa àjọ elétò ààbò nílẹ̀ Yorùbá tó fi mọ́ Àmọ̀tẹ́kùn, ẹ wò ó, ànígbà fún yóò ìdúkokò ikú rèé, ìkìlọ̀ rèé fún gbogbo ẹ̀yin afún Fúlàní agbésùmọ̀mí ní ilẹ̀ Yorùbá, ẹ fi ilẹ̀ Yorùbá sílẹ̀ o, bí bẹ́ẹ̀ kọ́ ikú apayín. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀, ìròyìn kan ló jẹyọ lánàá ní agbègbè Ìbẹ̀ṣẹ̀ tí wọ́n sọ wípé àwọn Fúlàní wọ́n ṣe bẹ́ẹ̀, wọ́n lọ ṣe kíni, wọ́n lọ bà èrè oko àwọn ènìyàn jẹ́, tó mú kí àwọn ìyá àgbàlagbà, àwọn ará ìlú tí wọ́n jáde ní òò, tí a sì máa fi fọ́nrán náà hàn yín láìpẹ́ yìí, torí wípé eléyìí ó ń kọ àwọn ará bíi lóminú ní apá àbìkan ní ilẹ̀ Yorùbá, ló wá jẹ́ kí àwọn ọ̀rọ̀ yìí máa ṣe bẹ́ẹ̀ kó máa fẹjú kẹ̀kẹ́ sí wípé àwọn Fúlàní èyí tí wọ́n ń ba èrè oko jẹ́ ní ilẹ̀ Yorùbá, ó ti tó gẹ́ o. Eléyìí ló wá jẹ́ kí àwọn èèyàn bíi Ìbà Gani Adams àti àwọn ikọ̀ ẹ̀ṣọ́ ààbò ní ilẹ̀ Yorùbá fi ọ̀rọ̀ ìdúkokò ránṣẹ́ sí gbogbo àwọn ìgbésùmọ̀mí tí wọ́n wà ní ilẹ̀ Yorùbá. A kìlọ̀ fún yín tó, ẹ kúrò ní ilẹ̀ Yorùbá, bí bẹ́ẹ̀ kọ́ ikú máa pa yín, gẹ́gẹ́ bí wọ́n ti sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ wọn. Lórí ọ̀rọ̀ yìí náà ló wá mú kí ikọ̀ Àmọ̀tẹ́kùn àwọn náà ṣe bẹ́bẹ́ o tó kọjá bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Wọ́n máa rí ọwọ́ tó àwọn èèyàn bíi àwọn oní agbésùmọ̀mí, àwọn oníwà ọ̀daràn, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe ń jábọ̀ rẹ̀ fún àwọn oníròyìn lánàá wípé 300 ní àwọn oníwà ọ̀daràn, lára wọn láti rí àwọn Fúlàní, àwọn agbésùmọ̀mí èyí tí wọ́n rí ọwọ́ tó, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ láti ẹnu ẹni tí ń ṣe olórí fún ikọ̀ Àmọ̀tẹ́kùn, Olóyè Adétúnjì Adélẹ́yẹ. Níbẹ̀ ni ó ti sọ wípé ẹ wò ó, káàkiri àwọn ìgbèríko ní ìpínlẹ̀ Ondo àti àwọn ibìkan tó súnmọ́ ìpínlẹ̀ Ondo ni wọ́n ti rí ọwọ́ tó gbogbo àwọn ará bíyì. Bákan náà ni Adélẹ́yẹ sọ di mímọ̀ pé ohun tá a fi ń gbárùkù ti ara wa nípa ti ọ̀rọ̀ ètò ààbò ní wípé àti gbọ́ síwájú wípé àwọn kọlọ̀rọ̀ sí ẹ̀dá, àwọn agbésùmọ̀mí, wọ́n ń wọ ilẹ̀ Yorùbá. Eléyìí ló jẹ́ kí àwa náà sókun ṣòkòtò wálé, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ wọn wípé ẹ wò ó, ààbò fún dúkìá àti ẹ̀mí òun ló ṣe bẹ́ẹ̀, òun ló jẹ́ kókó fún wa, gẹ́gẹ́ bí ẹni tí ń ṣe olórí àwọn Àmọ̀tẹ́kùn, gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀ lẹ́yìn tí ó ń jábọ̀ fún àwọn oníròyìn bí ọwọ́ ṣe bá àwọn oníwà ọ̀daràn tí wọ́n lọ bíi 300 ní ilẹ̀ Yorùbá, wípé àwọn ará bíyì gangan ni wọ́n fẹ́ máa dẹ omi àlàáfíà ìlú rú. Ẹ wò ó, wọ́n sọ ọ́, ilẹ̀kùn wípé láìpẹ́ láì jìnnà ẹ gbélé gbọ́ eléyìí àṣẹ̀ṣẹ̀ mẹ́yẹ bọ̀ lápò ní gbogbo àwọn tọ́wọ́ báyìí a máa fi mú wọn kàtà òfin. Eléyìí ni wọ́n fi wá sọ di mímọ̀ pé àbí wọ́n ti múṣẹ́ ni o, wọ́n ti ṣe ìkìlọ̀ ńlá fún àwọn agbésùmọ̀mí Fúlàní àti àwọn darandaran àtòbímọ́ àwọn Boko Haram nílẹ̀ Yorùbá, ẹ kúrò, bí bẹ́ẹ̀ kọ́ ikú máa pa yín ni. Inú ìwé ìròyìn Daily Post àti Vanguard ni mo ti kó àwọn ìròyìn yẹn tí mo kà sí etí ìgbọ̀nyín ni mo fi kó jáde ní àárọ̀ òní. Ẹ jẹ́ ń lọ sí ibi tí ọba aládé kan ní ilẹ̀ Yorùbá ti ń rọ àwọn ọ̀dọ́ pẹ̀lú ọ̀rọ̀ gbòógì yìí tí ó jẹ́ ọ̀rọ̀ iyebíye, tó jẹ́ wípé ọ̀rọ̀ tí kò ṣe má gbọ́ ni fún gbogbo ọmọ ilẹ̀ káàárọ̀ òjíire, pàápàá jùlọ àwọn ọ̀dọ́. Ẹ wá gbọ́ o, eléyìí ó tún ṣe bẹ́ẹ̀, ó tún lágbára púpọ̀. Ọba Lódó ti Oyè Èkìtì, ọba yìí tí orúkọ wọn ń jẹ́ Bámitálẹ́ Ògúntóyìnbó, ni ó ti rọ gbogbo àwọn ọmọ ẹgbẹ́ ọ̀dọ́ ti Oyè Èkìtì láti máa fi ààyè gba àwọn nǹkan kan bíi kíni, bíi àlàáfíà, ìṣọ̀kan, ìdàgbàsókè agbègbè náà. Gẹ́gẹ́ bí ọba aládé Ògúntóyìnbó, ẹni tó ti fi ìgbà kan jẹ́ adarí fún àjọ ìlanilóye ní ìpínlẹ̀ náà, ti ṣe rọ àwọn adarí inú ẹgbẹ́ náà wípé ẹ jẹ́ kí n rán yín sí àwọn ọ̀dọ́ yín tó kù ní ilẹ̀ Yorùbá nígbà tẹ́ ṣe àbẹ̀wò sí mi yìí, àǹfààní rèé láti bá yín sọ̀rọ̀ bí bàbá sí ọmọ. Gbogbo ìwà ìdàlúrú, ẹ lọ ṣe kí ni, ẹ lọ ti ọwọ́ rẹ̀, ẹ lọ tì í bọlẹ̀. Ẹ má jẹ́ kí ìwà ìdàlúrú kó jọba lọ́kàn yín. Ẹ má jẹ́ kí àwọn nǹkan wọ̀nyí kó ta epo sí aṣọ ààlà àwọn mọ̀lẹ́bí.
Yín, ìlú Ọ̀yẹ́ àti ilẹ̀ Yorùbá lápapọ̀. Ọba yìí náà tún sọ di mímọ̀ sí iwájú pé ẹ jẹ́ ká gbájú mọ́ ohun tó dàbí àlàáfíà, ìṣọ̀kan àti àwọn nǹkan kan tí yóò máa mú oríyìn wá fún wa ní ilẹ̀ Yorùbá. Ọba yìí rawọ́ ẹ̀bẹ̀ sí àwọn ọ̀dọ́ o, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ alákìkanjú, ẹ jẹ́ ẹni tí ń ṣiṣẹ́ kárakára láti ṣe ìrànlọ́wọ́ fún ìjọba àti àwọn àjọ elétò òfin lórílẹ̀‐èdè Nàìjíríà láti máa ti ọwọ́ àwọn oníwà ọ̀daràn bọlẹ̀ ní ilẹ̀ Yorùbá. Ẹ wò, ọba yìí sọ̀rọ̀ ilẹ̀kùn pé gbogbo ẹ̀ gbogbo ẹ̀ pátápátá ni mo fi ń ròyìn ọ̀dọ́, ẹ jẹ́ ká fi ọwọ́ sowọ́pọ̀ pẹ̀lú àwọn èèyàn láti ti ìwà ọ̀daràn bọlẹ̀ ní ilẹ̀ Yorùbá. Ọba Lódó ti Ọyẹ́ Èkìtì ni wọ́n fi ọ̀rọ̀ yìí rọ àwọn ọ̀dọ́ wípé àlàáfíà àti ìṣọ̀kan ní kẹjọ kí ó wà lọ́kàn àyà yín o. Nínú ìwé ìròyìn Daily Post ni mo ti rí láàárọ̀ òní. Ẹ jẹ́ máa fi eléyìí káàdì rẹ̀ nílẹ̀ níbi tí àwọn àti rí ìròyìn kan tó ní ṣe pẹ̀lú arákùnrin kan tó mà ti wà ní kọ́lọ́fín àwọn ọlọ́pàá látàrí pé ó lọ fipá bá ọmọdébìnrin kan ẹni ọdún 17 fipá bá lájọṣepọ̀. Arákùnrin ẹni ọdún 24 tí orúkọ rẹ̀ ń jẹ́ Ọláyínká Isaac ni wọ́n ti wọ́ turutọ lọ sí ilé ẹjọ́ látàrí pé ó fipá bá ọmọdébìnrin ẹni ọdún 17, 17 years, lájọṣepọ̀ ní Randa ní ìjọba ìbílẹ̀ Abẹ́òkúta. Gbogbo ẹ̀ gbogbo ẹ̀ pátápátá ní ẹni tí ń ṣe alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn, Ọmọlọ́lá Òdútọ́lá, fìdí rẹ̀ múlẹ̀ wípé ọjọ́bọ̀ Thursday ní ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀ nìkan bí aago 4 kó tó di wípé ọwọ́ ba ẹni yìí tí ó lọ fi ipá ń bá ọmọdébìnrin yìí lájọṣepọ̀ ní ìpínlẹ̀ Ògùn. Kọ́lọ́run ṣàánú wa ni nípa ti gbogbo àwọn nǹkan wọ̀nyí. Ó dá o, ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n máa kàn sọ́dọ̀ ẹ̀yin aráalé. Ibo lẹ́fẹ́ gbà bá wa dá sí ní àárọ̀ òní gẹ́gẹ́ bí àtikọ̀rẹ́ rẹ̀ ìròyìn yẹn? Àsìkò ti tó fún ẹ̀yin aráalé láti bá wa dá sí. Ṣé lórí ọ̀rọ̀ K1 The Ultimate ni? Báwo ló ṣe rí lójú wòye yín? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa. Lórí ọ̀rọ̀ títa ní Ìbà Gani Adams tí wọ́n sọ di mímọ̀ àti àwọn èèyàn kan bí ẹ̀ṣọ́ ààbò wípé ikú pa gbogbo àwọn èèyàn tí wọ́n bá dàbí agbésùmọ̀mí o, tí wọn kò fẹ́ fi ilẹ̀ Yorùbá sílẹ̀ tó fi mọ́ àwọn Fúlàní, ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa. Lórí ọ̀rọ̀ Délé Fárótìmí àti Afẹ́ Babalọ́lá, bí wọ́n ṣe gba ìtọ́ ara wọn dámì báyìí, kí lẹ rí sí ọ̀rọ̀ yìí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa, á sì gbọ́ lọ́dọ̀ ẹ̀yin ará ilé ní àìpẹ́ yìí. Obìnrin mímì kì í ṣe àrùn fọlọ́kọ àfi tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ pé dọ́jà ni. Èmi tí ń tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi náà kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Ire o, ire kàbìtì.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.